Ló nígbà ń lò ẹnìkan òkúkú láyé, kí kálukú ó ṣe rere lórí ọba ló ti dá a. Emefiele ó tàn bí ò tán, wèrè tá a yàn sórí àkóso ètò ìṣúná owó nílé ìfowópamọ́ àpapọ̀, Jagunlabi bà wá lójú jẹ́. Olórí ibú yẹ kó faṣọ péńpé roko ọba. Emefiele, Emefiya, ó tàn bí ò tán o. Olórí ibú gbòógì ọrùn, ó pa wá lẹ́kún lọ kárí kẹsẹ̀. Emefiele oní policy òfò, ó fi pọ̀pọ̀lọpọ̀ èèyàn sáyé. Ẹni ayé ń yẹ lónìí kó rọra ṣe, kó sì rántí ọ̀la. Gbogbo ẹni pariwo òsánà fún ọ lónìí, ọ̀pọ̀ nínú wọn wọ́n pariwo ẹ̀kàn mọ́gi bọ́dọ̀la ni bí tí láyé fi ń yẹ ni. Kí ló Emefiele ó ní kò sóhun tá a lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ó burú pátápátá. Jagunlabi gbé cashless policy kalẹ̀, ó da gbogbo ayé sínú ebi. Ẹni tó kú wọ́n kú, ẹni tó rọ lọ́wọ́ rọ lẹ́sẹ̀ títí dòní wọ́n gbòde kankankan. Àwọn èèyàn gbẹ́jọ́ rẹ̀ ilé ẹjọ́ Supreme Court dájọ́. Wèrè ọ̀daràn ọ̀dájú, kò sóhun tọ́mọ Nàìjíríà lè ṣe rárá, àfi kọ́mọ Nàìjíríà ó continue ìyà ni. Ariwo àwọn gómìnà àtọmọ Nàìjíríà ní nǹkan fi yí padà nígbẹ̀yìn ọ̀rọ̀, ṣùgbọ́n kí nǹkan tó yí padà tán kọ́ o, nǹkan ti bàjẹ́ pátápátá. Emefiele, àrọ́mọdọ́mọ rẹ ò ní gbàgbé láéláé. Emefiele, ṣé wọn nìkan kọ́ jẹ CBN governor ni? Ní 29 May 2004, Chukwuma Soludo ní bẹ ní CBN governor lásìkò ọ̀hún. 139.6 kọ́bọ̀ ní $1. Ìgbà tó fẹ́ kúrò ńbẹ̀, ₦180 6 kọ́bọ̀ ní $1 jẹ́, ìyẹn lọ́dún 2009. Ní 3rd June 2009 ní Sanusi Lamido Sanusi gbẹ̀kú idà gẹ́gẹ́ bí CBN governor. US$1 ó di 166 1 kọ́bọ̀ lásìkò ọ̀hún. Ìgbà tó kúrò ńbẹ̀ lọ́jọ́ kejì oṣù kẹfà ọdún 2014, US$ 1 ó jẹ́ ₦169 2 kobo. Ẹ̀wọ́n wáyé ọmọ olè Emefiele lóde. Lọ́jọ́ kẹta oṣù kẹfà ló gbẹ̀kú idà gẹ́gẹ́ bí CBN governor. ₦167 2 kọ́bọ̀ ó ní exchange rate sí dọ́là, dọ́là tó náírà lásìkò ọ̀hún jẹ́. Ṣùgbọ́n kí wọ́n tó lé Jagunlabi kúrò nípò lọ́jọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2023, owó ti fò fẹ̀rẹ̀, ó ti lé ní ₦700 plus, ₦700 for $1. Emefiele, olórí ibú pa Nàìjíríà lẹ́kún, kò sáṣeyọrí kankan fún gbogbo ọdún tó fi dúró gẹ́gẹ́ bí CBN governor. Bẹ́ẹ̀ gbowó wọlé sínú àkáǹtì, wá yọwọ́ ńlá. Bẹ́ẹ̀ fowó ránṣẹ́ ṣé èèyàn, transfer ni mò ń wí, wá yọwọ́ yín. Bẹ́ẹ̀ bá fẹ́ tún gbowó yín fúnra yín, wọ́n á tún yọwọ́ yín. Ọlágbára kò sẹ́ńtẹ́ ṣe lásìkò bàráwò bá ń sá ọmọ olè tí ń jẹ́ Emefiele kankankan ló nira mọ́ gbogbo wa. Mo rí wèrè níbi wọ́n gbẹ́ngbẹ́ lọ sí airport tí wọ́n fẹ́ gbé lọ sí gbòòrò Àbújá nílé ẹjọ́. Wàsíwísù òsì, ó yẹ kí Jagunlabi ó tọ́ kirikiri díẹ̀ wò. Ariwo lè ní mo pamọ́ Idris lórí lọ́jọ́sí, former accountant general of Nigeria, tí wọ́n jọ ń ṣiṣẹ́ ẹbí tí wọ́n fi tì mí mọ́lé. 47 days ni mo lò nígboro Àbújá. Kọ̀yà yín lẹ́nu, èmi ọba gbogbo akéwì, mo sì ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ títí dòní nígboro Àbújá, tẹ́jọ́ ò tí ì parí. Ìgbẹ̀yìngbẹ̀yìn ni wọ́n gbé Bàráwò Bánsá Idris ọmọ olè, wọ́n ló jí ₦109 billion tó kó lọ sí ìlú òyìnbó. ₦109 billion, former accountant general Idris olè. Ẹ̀yin wọn tí wọ́n lórí olè tó kó gbogbo ọmọ Nàìjíríà sínú ìyọnu. Àsọjọ́ ní pẹ́, ìpàdé kì í jìnnà réré. Ojú ní kánmọ́ olè tí ń dájọ́ èésù tí gbogbo ará àdúgbò dáńkọ́, ilé bàbá rẹ̀ ní bọ̀.
Ó tiẹ̀ gbọ́ pé 29 foreign bank accounts ń lè Emefiele ní. Emefiele lọ́lá Olúwa, ọkàn Emefiele ò ní balẹ̀ gbáà. Kànáńjẹ́gbọ́n kábíríkọ́tọ́, wọ́n fi inú igbó ṣẹlẹ̀ ìtàkùsùpọ̀ bìrìkìtì, wọ́n fọ̀dọ̀ ṣe yẹ̀wò gbáǹkọ́ gbìyèdè forí sọlẹ̀ sínú èmi akọni mọ́dásánmọ́ ń gúdù nínú akọrin ewì tó yàtọ̀. Mo gbójú gbọ́nu gbóyà, mo sì mú wọn wá bí ẹlẹ́gùn Ṣàngó olè kò sà lójú. Tewétewé lèmi tẹ̀kọ́ lẹ́nu ó di ìwòrìwò ni mo tàkàrà lọ́jà ẹ̀dígbò mẹ́kùn. Ẹrù jẹ̀jẹ̀ tí ń gbẹ́nu ìrókò, ẹrù adúdú inú ẹ̀mí. Akọ ẹṣin ni mi ti ń gbé ní igi ró tàhọ́ tàhọ́. Akọ egúngún ni mi ti ró léje léje. Òkò ìjà ni mi tẹnu ìbọn jò wàrà wòrò. Òòṣà tí Ṣàngó mi ò bá lè nà, arékọ́ ló lè sá. Ó mọ bá a ti sì pẹ̀ fólúkòso àyànràn aná ni. Ọba gbogbo akẹ́rù yẹ̀ẹ́s. Èmi àjòkó dàgbà mọ́jú pèrè lùsẹ́. Agbọ́n tèmi fi wọ́wọ́ sápá, òkú fi bìmú ẹsẹ̀ tilẹ̀. Ẹnìkan kì í na láàlú ọmọ rẹ̀gún adé. Tá a bá rẹ́ni tó bá na láàlú ọmọ rẹ̀gún adé, irú wa máa sinmi wọgbó ni. Bí ọba sinmi wọgbó, awọlẹ̀ láàyè. Èní gangan ni ìjà ọba Ìgbò. Ọba Ìgbò kì í sọ̀jà rẹ̀ dọ̀la. Oṣó ilé ló ń perí èmi Àkànní níbi kẹsìnrin wọgbó o, kẹwọlẹ̀ láàyè. Emefiele, ó yá mọ́ gbọ́ o, mọ́ sàmí. Àkúsọ rírùn ní tàdán ayélẹ́la ò ní jẹ́ onísinmi, òní mórí bọ́. Ẹbọra ilé Ẹ̀gbá ni ó fi ọ̀sẹ̀ bọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ń bọ orílẹ̀-èdè yìí jẹ́, ìjọkíjọ́ níjọ́ asínwín ìdìkúdì lẹ́rù wèrè. Ọwọ́ àwọn kì í tó mú àyùn lọ àyùn bọ̀ ní pàgẹ́rẹ́dì àgẹ́rẹ́dì kì í nísinmi. Wàhálà ní pẹ̀rọ jẹ ìran adẹ́tẹ̀ kan kì í rówó orí. Èjìká alu gángan kò tóra wọn. Ẹsẹ̀ alùyáàlù kì í tó lẹ̀ẹ́lẹ̀ láéláé. Tilé toko yín ni ó bàjẹ́ pátápátá. Tẹbí tará taya tọmọ ní ó forí jágbó lọ. Gbogbo ẹni faraniwá lórílẹ̀‐èdè yìí, taya tọmọ yín, kí gbogbo wọn yaṣọ mọ́ra wọn lọ́rùn lọ́jà. Ọba gbogbo akéwì yẹ̀ẹ́s. Àǹjọ̀nú akéwì tí ò ṣeé dìgbòlù rárá. Àgbégbé lomi ń gbé ni omi kì í gbé ni ká pomi lẹ́jọ́. Iná kì í pa ni ká pená lẹ́jọ́. Bíná bá jómi jógi jólé jó dúkìá ẹni, àjọgbé ni. Igi kì í dápa ni ká pegi lẹ́jọ́. Bígi bá dápa ni, àpagbé ni. Àjẹgbé ni ti gbégbé, àjẹrèrè ní tirèrè. Ọ̀rọ̀ mi di gba ẹni lónìí. Ọba gbogbo akéwì ó di gba ẹni. Àjẹgbé ni gójẹbọ, àjẹgbé làkàlà ń jòkú. Àgbágbé lókèlè ń gbá ọbẹ̀ lójú, àtẹ̀gbẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Àjọgbélé kan jólẹ̀ ẹlẹ́kọ̀tán bí o. Gbogbo tí mo bá sọ lónìí, àsọgbé ni. Gbogbo ọ̀rọ̀ tí lòmí bá sọ lálẹ́ odò, ẹja ni wọ́n fi ń bi. Ẹ̀dá tó bá dáná degún èmi Àkànní, ẹyẹ mi ilẹ̀ fi sun jẹ. Ẹ̀yẹ wọlé Emefiele, ẹ wo iye mọ́tò tó kó sílé. Emefiele, ẹ wo iye ẹrù tó jí kó, ẹ wo iye ilé kẹrẹ̀gẹ̀dẹ̀ kàǹkàkàbìtì. Over 200 buses lọ́ra tó bá fi campaign fún presidential election lọ́jọ́sí as a city CBN governor. Kò ṣẹlẹ̀ rí o. Wèrè ọ̀daràn fi ₦58.6 billion print ₦2.5 billion fún wa lórílẹ̀‐èdè yìí. Emefiele, èmi ò gbọ́ rí láyé. Olórí jàgùdà páálí, ó tún fi ₦100 million gba presidential form láì tí ì resign rárá. ₦80 trillion ni mo gbọ́ pé ń bẹ nínú àkáǹtì, foreign account tí wọ́n ní pamọ́. Orí yìí ti burú gbogbo ẹ̀ta kò tó késẹ́ẹ̀tì mi. Ọba gbogbo akéwì ń bọ̀.